Ìwọ Dr. Williams sí ẹ̀wọ̀n ọdún 10 fún ìwà ìdójútì pẹ̀lú iṣẹ́ àṣekárakára.
Àṣé gbogbo I love you, gbogbo mo nífẹ̀ẹ́ tó ń sọ kiri láti yẹ ọdún yìí tí mo ti mọ̀, àṣé ọ̀rọ̀ ẹnu lásán ni. Àṣé ìfẹ́ orí burúkú, ìfẹ́ orí burúkú ló ní sílẹ̀ láì kìí ṣe mi.
Ẹ máa ti rí nǹkan kan. Ah, èmi máa gbé yín débẹ̀. Kékeré máa lè rí, a máa kàn ṣe rí ọwọ́ màá ní.
Bá ṣe wà yíyàwó lọ́fíìsì, but you can tell we are living abájọ lórun.
Ilé ní sùúrù fẹlẹ́ iná aṣọ ọmọlọ́mọ olórin kan ó ní oṣù ọlọ́run ò bójú mi jẹ tó yẹ kí lè wá bójú mi jẹ.
Mo sọ pé kó jẹ́ kí n set lady yìí kó wà láyé tí kì í náà wà láyé. Wúrà dára tó ṣe owó ni ó ṣì tó gbà brother night.
I love you, babe. Don't miss me much, right? I love you.
Ìgbà wo ló wá di àtúrọ́dà bí ìlú báyìí?
Má pẹ́ ara o, ẹ sá mi jẹ́ kó tó lọ́nà.
Èmi náà mo kàn look soft ní o, mi ò dẹrùn o, mo tún rọra yí lọlẹ̀ díẹ̀ ní o.
Ògúndàgbára bí bàbá jẹrẹ tèmi ọlọ, aṣíwí wọlé, aṣíwèrè wọjà, àti gọ̀gọ́ wọ̀lú, jagunjagun tí báwọn gbọ́dọ̀ sàrà ikú tí jorí ẹran ẹkùn àbíjẹran sàmùsàmù létè ó nílẹ̀kùn ẹ̀sìn báńtìlẹ̀kùn ẹ̀sìn mi, jagunjagun tí kì í báwọn fẹ́ wọn náà kù nígbà kọ̀ọ̀kan báńtìlẹ̀kùn ẹ̀sìn mi.
Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para yakọ̀ pàbó. Ẹ má ṣe kà láyé torí àárọ̀ nù, ẹ má ṣe kà láyé o torí àárọ̀ nù. Tá a bá dé bòde.
Ẹ̀gbin yọkọtọ, èmi sí ọba Àdìgbòlùjà. Ṣé ìlú tí ọba Àdìgbòlùjà jọba lé lórí ó tó mi jẹun láàrin 30 ìṣẹ́jú ni? Àmọ́.
Ṣé bí mo bá tiẹ̀ wá mọ̀ ní nbà ti dára mi ń sìn lórí ọmọ rádaràda wọn, nbà ti gbàfẹ́ lẹ́dùà pé kò sọmọ fún mi. Ńgbà mo mẹ́horo sí yàrá tí mo fi lẹ̀kẹ̀ sí lọ́rùn, ehoro òbèṣùbẹ̀gbà ó gbọ́sọ̀wọ́ ọ̀gbẹ́. Dádì ẹ̀ wá mọ̀ pé ọmọ ẹranko kò ṣeé sìn lé.
Ẹjọ́ ta wá ni? Ta ni kábi?
Ta ni ká wá bí?
Èyí tó bí gan-an, báwo ló ti ṣe? Kí ló ti ṣe? Àtúnbọ̀sẹ̀ tá a wá fowó rà tó bà láyé jẹ́. Àkíni? Ṣé mo parọ́ ni?
Sílé.
Sílé kíni? Sílé kíni? Àgàn lásán lásán, akọ ọ̀bẹ́pẹ tí mo fẹ́ lé tí mò ń pè níyàwó.
Ìròyìn tí mo padà gbọ́ ni pé Ṣèfáwòdèrè gbé ògùn jẹ lẹ́yìn ikú ọkọ rẹ̀. Bí mo ṣe padà dánmọ òrukàn rèé o.
Àwọn agbésùnmọ̀mí mọ̀ níkà o.
Látìgbà náà, àwọn agbésùnmọ̀mí ò dẹ́kun ìwà ìbàjẹ́ ní ṣíṣe, bẹ́ẹ̀ ni wọ́n tún ń gbilẹ̀ sí lórílẹ̀‐èdè ayé.
Ìkà ti wà tipẹ́. Bẹ́ẹ̀ ni àwọn agbénipa, àwọn agbénisowó wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́n, torí rẹ̀ lèmi gan ṣe yọ iṣẹ́ òwò ẹrú ní ṣíṣe láàyò, wípé tí wọn ò bá dẹ́kun oró dídá, èmi náà sì máa tú àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn.
Mo wà róró oró lẹ́sàn-án. Ọ̀gbọ́n bí bá ti wí mi. Ifá ní kíkú ọmọ pẹ̀lú tí ń dáni lórúkọ múra tó lórí rẹ̀ kọ́ máa dá. Kíkú ọmọ pèèyàn tí ń wúyàn níwà àtìkà kó múra sí wàkà rẹ̀ sùn-sùn. Borí kan bá tàrìrà tàrìrà, borí kan bá tèyí tèyí, borí ọba gbéni níbẹ̀ tá a bá kú lórí ẹtì ní gbéni lọ́dún bá gbòòrò yè. Ọmọ òkìtì ẹ̀fọ̀n tẹ́ ń dábọ̀ lálẹ́.
Babaláwo.
Ọwọ́ mi. Ọ̀rọ̀ mọ́ sọ̀kò, ọ̀rọ̀ mọ́ sọ̀kò, onítọ̀wọ́ ọmọ yẹn kọ́ òun sọ.
Àgbárí nílẹ̀ nílẹ̀ o, ẹni ó bàjẹ́ bàjẹ́ ṣe fáfáfẹ́rẹ́ ti sọ ọmọ ìyá ọ̀bẹ á ti ṣe ọ̀bẹ basọjọ́ bàjẹ́ mọ́ káwọn fáfẹ́rẹ́ kọ́ máa tá sọ sí lọ.
Obìnrin dàrí Àgbékẹ́, Àgbékẹ́.
Olówó orí mi mò ń bọ̀ o.
Bọ́sìn.
Olúwa mi o. Olúwa mi.
Eléwo ló síbẹ̀ yìí?
Ah, olúwa mi, èmi ni mo sè é.
Ìwọ ló sì ọ̀yà tọ̀wò tọ̀wò.
Olúwa mi, ẹ dákun, ó ṣèṣì ni.
Orí ẹ burú lọ́rùn ẹ. Ìwọ ṣe bẹ́ẹ̀, ó fi yẹ já ọbẹ̀ tí wọ́n jẹ ọlọ́sẹ̀sì.
Olúwa mi, jẹ́ sáré lọ sẹ́mi olùkọ́ jìnnà.
Bọ́sì, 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 ìwọ.
Bàbá mi, ẹ dákun, bá lè mi.
Kọ́mọ dá fún ọ.
Kí ló dé? Ó ti ṣe, ó ti ṣe.
Olórí burúkú ṣe bẹ́ẹ̀ fún mi, olórí burúkú ẹ fi yọjá ọbẹ̀ ló ń jẹ tí wọ́n jẹ.
Àgbékẹ́, èèwo ló dé tí wọn náà fi yọ̀já bẹ́ẹ̀?
Àbí igbó lọ bẹ̀rẹ̀ àṣà mímu abẹ́rẹ́ lẹ́dùà.
Aláṣà ni èèmọ̀ yọ bẹ́ẹ̀.
Àbí o.
Ìyàwó ó ṣèṣì ni.
Ó ṣèṣì àfira.
Àkànjí, olówó orí mi.
Ẹ má bínú, olúwa mi.
Jọ̀ọ́.
Eré ọlọ́dàkùn mọ́ bí inú ìlú mọ̀kíkọ́ mọ́ ó lè pọ̀ lẹ́yìn rẹ̀ nígbẹ̀rí ọlá ọmọ ọba ìlú ìjáwé ará òde àgbẹ̀rí. Èmi ò tiẹ̀ tọrọ oògùn owó ni o fún mi, mọ́ fi jìjì nìkan mi eléwé náà bàbá rẹ̀. Àràmù ó ti mọ̀ ráyà so oògùn láyà gbèrígbèrí mọ̀ọ́rùn ọ̀làgbé ọmọ orin wọ́n kọrí àìsàn máa falẹ̀ bọ oògùn sọ̀rọ̀ àwòdì lọ ọ̀rẹ́ èrè yẹn wọ́n ṣe bẹ́yẹ kú, wọ́n ṣe bẹ́yẹ lọ, wọ́n mọ̀ nǹkan yẹn fẹ́ dé ẹ̀yà ròdòròdò nínú ilé mọ̀ kí mọ̀ àdìbà àgèlè.
Ọ̀kárí ọmọ yìí.
Káre mọdé yìí.
Gbérí ọlá.
Bẹ́ẹ̀ni, oníwọlánu ni mí, ọmọ ẹkùn ààyè èmi náà ni ẹyẹ méjì ń jáwòdì ṣáàbà yín re.
Àdúpẹ́, ẹ mọ̀ bọ̀, àlejò ńlá mo gbà lónìí.
Ẹni rí mi bí?
Bẹ́ẹ̀ni, ṣé ò sí?
Mo fẹ́ ràn mí lọ́wọ́ ni.
Ìrànlọ́wọ́? Ẹ ò sáwò.
Mo fẹ́ rẹ́yìn Àkànjí Ọ̀nìwàràkà ni.
Àkànjí Ọ̀nìwàràkà?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi nù. Àkànjí èsì ẹran rírọ̀ tó kàn wípé ọ̀fẹ́ rẹ́yìn rẹ̀ báwọn. Ọtí rìn inú ayé gan ju bó ti ń wí yìí lọ. Àkànjí.
Ṣé ẹ̀dá kan wà tí Elédùà ò lè mú ni?
Lóòótọ́ ni, kò sí ẹni tí Elédùà ò lè mú.
Ìdí nìhun tí mo fi wá sájọgbà yín.
Àkànjí Ọ̀nìwàràkà, dákun, kí ló ṣe fún ọ náà tó o fi fẹ́ rẹ́yìn rẹ̀?
Wọ́n láwọn fẹ́ ìwọ̀fà lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo máa fún wọn ní ìwọ̀fà lọ́gbọ̀nlọ́gbọ̀n nítorí pé ká lè gbé ọ níyàwó lódìdí wálé láì mọ̀ pé ajáde apẹ̀rẹ̀ lásán
olóòrà yìí lásán lásán ni.
Ṣé pé Àkànjí Ọ̀nìwàràkà ló bá yé rẹ̀ jẹ́ báyìí?
Bẹ́ẹ̀ni.
Alágbára kó mọ ṣọ́ra o, torí ilẹ̀ ń yọ̀. Kò sì mọ́ wá wò ó ní gbogbo agbègbè tá a wà yìí, kò sólówó ẹrú kankan tó ṣetán àti bákọ̀jì sí mọ́ o. Ẹdẹ ni o, ara ni o, èrágbérí ni o, kò sẹ́nìkan tí ṣòwò ẹrú tí ò fẹ́ bá a sí mọ́.
Ẹ wá gbọ́ o, Ohun tá a bá rí lára ara ní rà sí o. Ẹ má jẹ́ ọ̀rọ̀ yìí ó kọjá àárín èmi àti yín o.
Mo ṣe yọ̀nà, mo wulẹ̀ làágùn jìnnà, ń tọ́ ọ sọ òye mi.
Kẹ wá mọ̀ pé mi ò dá wá, ìyìn wá lọ́wọ́ òfo o. Goríọlá.
Olúwa mi o.
Ṣeun ìyá wa. Ṣé n fọkàn balẹ̀?
Lọ́ọ̀rẹ́ sùn, kò fọwọ́ rẹ̀ rọrí, ń kè sí ọgbọ́n báyà.
Bójú bá yẹjú kóhùn ò mọ yẹ o.
Mọ́ làágùn jìnnà, mọ́
ẹ ṣeun. Mo rí iná.
Ǹlẹ́. Àkànjí ọ̀nì wàràkà, ọmọ àtòkìtì ẹ̀fọ̀n wà sọ̀rọ̀ lọ́yọ̀ọ́lé. Ọ̀yọ́ dùn ní bàbá wọn ò wálé mọ́. Ewé ifá ni bàbá wọn lọ rèé já lẹ́yìn odi, lòbùrò bá pàdé ọmọ ẹkùn lójú ọ̀nà. Àkànjí. Kò burú.
Obìnrin kú sá ọ̀rẹ́ mi. A máa wọ̀ mọ́ra wọn ni àbí ẹrù yẹ ìpẹ́jẹ èló wọn wá pé Ọlọ́run àwọn ọ̀sán báyìí.
Wọn ò lówó tí wọ́n fún ọ.
Èyí ti ṣe.
Wọn ò lẹ́tù. Kódà wọn ò níbọn tí wọ́n kó fún ọ.
Kí ló dé?
Àmọ́ odidi ìlú lọ́ọ́ lọ rèé jà. Bọ́ ọ bá sì ti kó wọn, àtẹrú o àti kógun tó o bá kó, iye ẹrú tó bá ti wọ̀n kọ́ ọ kó, ọ sì kó yòókù lẹ̀ fún wa.
Iye ẹrú bá wù mí ni kí n mú.
Iye ẹrú tó Ẹ̀yin o.
Ìwọ̀n tó wù mí ni kí n kó lẹ̀.
Bí wọ́n ti wí nù.
Ọ̀dà bẹ́ẹ̀, owó adá kì í padà. Tọkọ nìkan ní yọkọ lẹ́nu, ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè. Gbogbo ara gúdúgúdú fi dirogun. Ọtẹ lọ́rùn báwọn, ọtẹ mi lọ́rùn báwọn.
Ọtẹ Ọlọ́run.
Ẹ̀yin o.
Èmi náà ò fún wọn lábọ̀ pé bó o ti wí bẹ́ẹ̀ náà ló ṣe.
Ọ̀dà.
Torí mo jẹ́rìí rẹ̀.
Mẹ́fà pèrètẹ́, fà pèrètẹ́.
O ṣeun.
Ẹ̀yin aláyàkí, ẹ sọ fún wọn ìyá yín kí wọ́n gbẹ̀ràn gbẹ wá. Àtẹ̀mú.
Ẹ̀yin fẹ́ mu díẹ̀ lè ọ̀dà báwọn.
Jókòó, jókòó.
Kò burú.
Ẹrú òun ẹrù ó ṣaládùn lára mi. Ó gbèrè kúsá. Ara fún mi sí ọ. Ọ fẹ́ gbẹjọ orúsọ mi, n ò ní gbà fún ọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Kí ni mo ṣe?
Tí wọ́n ṣe. Wo mo sun ọrùn ọ̀nkọ̀ wọ̀, mo lálọ́ nkọ̀sẹ̀. Etí inú lè jò ó lò gbangba ní mọ́mọ́ ẹranko lóko. Ó dùn ó dùn làbọ̀ rẹ̀ jẹ̀kọ́ tílé oge tó gé jẹ́ o. Wá wo gbogbo agbègbè mi. Wò ó dáadáa. Eégún orí ọ̀gbọ́dọ̀ sẹ́nu lé ìmọ̀. N ò fẹ́ rí ọ ní àìmọ́ o.
Lémi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ògbèrè kúsà. Ọ jáde lẹ́rọ̀ ni àbí pé kí wọ́n fìbọn gbé ọ jáde dànù.
Èmi lẹ kọjú ìbọn sí. Ẹ lẹ́yìn mi ọ́ torí mo mọ orúkọ tí mo ń jẹ́. Bẹ́ẹ̀ ni erin gbẹ́nu gbọ́fọ̀ kíkan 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 ní orúkọ tí wọ́n pè bọ́n. Àyàbùbọ̀jẹ gbàgì lórúkọ tí wọ́n pè ẹ̀tù. Òkò tẹnu bọ́jọ̀ lórúkọ tí wọ́n pè ọ̀tá. Ẹ̀wìrì ló sì bí mẹ́tẹ̀ẹ̀ta, ńlọ́bẹ̀tù, ńlọ́bìbọn, ńlọ́bí ọ̀tá. Torí náà ẹ kọjú bọ̀ síra yín. Ọ̀yá ẹ̀yin ra yín pa. Ẹ̀yin ra yín pa.
Ẹ sì bọ̀rọ̀. Ó gbèrè kúsá. Tọ́ ọ bá dúró bí odó wọn bọ̀ dúró. Tọ́ ọ bá dàwọ̀ bí odò wọn bọ̀ sàn. N kò fi yí ọ pé odò tó bá gbẹ̀gì ní bùnbùn òní bá rí sàn. Sẹ́yìn ṣé ó kú òní àyín ni àbí kí n fi dàmí kí n fi gbé orí ẹ sọnù? Ó ṣe dúró. Ó ṣe dúró. Kí n jọ gbé kúrú gàjà. Kó dúró kẹrin láàrin pẹ̀lú gbọ́ alájà lẹ́nu mi. Kí n fi dàmí gborí kúrò lọ́rùn rẹ. Kó dẹnu àkọlẹ̀ bò. Kó forí ìdájọ́ náà kùtùkùtù.
Bó o wà ní báyìí?
Ẹja ni o, kì í sàkàn. Kódà bó bá ṣe pé kọ́hún mi pẹ́ ńlẹ̀ gan ni ìkan ó ti mú.
Kí wà ní a wàá ṣe?
Táàsì.
Ó ti yé mi. Kò sí fún tí ń bẹ nínú òròmọadìyẹ mi táwọn òde wọn ò mọ̀. Ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ bọ́rọ̀ lọ.
Padà èmi rò pé bá a bá rán ẹ̀fún àbẹ́ẹ̀dì sí bóyá yóò mú un, torí kò sí tí ń tí ì dá lára tí ọ̀ràn òun. Àmọ́ ẹ̀fún àtẹ̀dìhun ìkọ́nù rẹ̀ ó ṣiṣẹ́, ó sì jẹ́ méjèèjì ní déédéé náà ni.
Ẹ̀fún òun èdì. Olóògùn wo la wà á rán tí ò bá wa bèṣù lọ́wọ́ ẹ̀ sákànjì?
Olóògùn ọwọ́ mi rè funfun nẹ́nẹ́ o, ọmọ ní ègbèjò èmi ọmọ o. Kódà wọn ò lè dá adìyẹ pa dèpòdépò ọmọ ẹ̀yìn wọn mọ́ pa o, ọwọ́ mi rè o.
Wọ́n ní abèṣù lọ́wọ́ ẹ̀. Èṣù láàlú ògiri òkò ẹ̀bọ̀dà tó ń jẹ́ látọ̀ pa ọ̀bẹ lẹ́kún sunkún kẹrù ọ̀bẹ lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀ wọ́n ní sẹ́kàn ẹ jẹ́ á lọ.
Bẹ́ẹ̀ bá ti dọ̀hún kẹ́ ẹ lọ mọ̀ pé láàárọ̀ yẹ yín ní àyìn èmi ò bèṣù lọ́wọ́ ẹ̀ o.
Ìyá yìí máa pọ̀ jù. Ta ni ó gbà wá là o? Ìyá yìí máa pọ̀ jù. Ta ni ó gbà wá là o?
Ẹgbẹ́ yín ní dákẹ́ tẹ́ ń pariwo, tẹ́ ń ṣe wọ́sọ̀wọ́sọ̀, tẹ́ jẹ́ àsinmi. Ebi ń pa yín, ebi ní pamọ́ ní máa kú, ebi ọ̀ní á sì pa yín kú. Bẹ́ẹ̀ ni.
Ẹ filẹ̀ ẹjọ́ ẹ̀ wá ní èmi ìbàdí àrán ìdí ìlẹ̀kẹ̀ ọmọ ńlẹ̀ ọlọ́nà lẹ́yìn wá sẹ́nu gbòtìlà gbòtìlà sí.
Lẹ́nu rẹ ọyẹ mú jáde. Ìyà jẹ ọ́ lónìí. Ẹ mú jáde fún mi.
Ṣé ò sí o? Èwo ló dé tábàtà yín ta kété bí ẹni òbódò tán?
Ibi ẹ̀sùn adérè o. Àti jẹ́dọ̀gbọ̀n àti múdọ̀rùn kódà lójúmọ́ tó mọ́lé ní àwọn aráalé mi ò tí ì fún mi.
Kélédùn àmọ́ màjà rè yùn.
Àdúrà tí ò lè gbà lẹ́yìn o. Ìpadà sí tálíkà sí olówó ó ṣe é gbọ́ sétí, ṣùgbọ́n ìpadà sí olówó sí tálíkà ìyẹn ò ṣe é gbọ́ sétí rárá. Èmi tí mo lẹ́rú lákàá, tí mo lẹ́ṣin lẹ́ẹ̀kan, mo wá dẹni tí ń roko fúnra mi.
Kódà èyí ò tó fò, èyí ò tó fò, fìlà ara bí wàá kù pẹ́ẹ́lí.
Ṣé pé ẹ mọ sí jẹ ẹ sì mọ kóró inú rẹ yọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kú pẹ̀lú kò burú o, mo ní ìròyìn ayọ̀ kan tí ń fún yín o. Ẹ̀sùn mọ́ wí. Bẹ́ẹ̀ bá já sí báyìí, já sí báyìí. Kò jù bẹ́ẹ̀.
Bó o la ṣe wá ṣe, ọ̀nà wo láwàá gbé gbà?
Ẹ wo, ẹ fi gbogbo ìtókù lẹ̀ fún mi. Èyí kù tọ̀ ó di inú bàǹtẹ̀.
Sọ fẹ́ gbọ́ Anífowóṣe, béèyàn bá jẹ́ jagunjagun, èèyàn gbọ́dọ̀ ní sùúrù díẹ̀ o, torí èèyàn ò ní níkà mẹ́wàá kó má fi kàn síra rẹ̀ o. Téèyàn sì gbọ́dọ̀ ní sùúrù nù o. Látara bẹ́ẹ̀, béèyàn bá jẹ́ jagunjagun jù bẹ́ẹ̀ náà lọ, ó yẹ kó farabalẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ayáfẹ́fẹ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóru yìí.
Bẹ́ẹ̀ làbí ni ẹ̀gbọ́n mi.
Ń bọ̀ ló ti ń bọ̀.
Láti bùdó ni. Gbérí ọlá ló yà ń bùdó wa.
Gbérí ọlá?
Bẹ́ẹ̀ ni. Ó láfi lá àfi kóhùn orí yín lóru yìí o.
Gbérí ọlá?
Bẹ́ẹ̀ ni.
Ó lóun ò rí mi. Gbérí ọlá náà wà dà. Ó ń dà. Ó ń dà. Èmi. Ṣé o mọ̀ pé ìwọ ni kọ́dé ọ̀pọ̀ jẹjẹrẹ ayé ni? Ọdẹ ò gbọ́dọ̀ sọ́mà àti ọdẹ. Èèwọ̀ nílẹ̀ Yorùbá. Èmi ò ṣe bẹ́ẹ̀, n tó bẹ́ẹ̀, n tó bẹ́ẹ̀ kí n ṣerú ẹ̀.
Ọmọọba Síjúadé.
Ẹ̀yin?
Akọni ọkùnrin, jagunjagun ajátàná mọ̀jọ àtòní.
Ọkùnrin ló ń ké sí.
Ṣé o rántí lọ́jọ́ kìíní àná? Mo ní o pa ń sílé kó o má pa mí sóde. Ó kọ̀ àfìgbà tó yẹ̀yẹ́ mi fún gbogbo àgbáyé.
Mọ́sàsì ṣe àbí kó mọ́sàsì sọ. Kí n pọ́ sílé, kí n mọ́ pọ́ sóde. Nírú ipò tá a bára wa hùn. Àwọn alálẹ̀ ó bínú bí n bá lè ṣe, bí n bá lè sòótọ́ fún wọn. Alálẹ̀ ó bínú. Ìyìn sì fẹ́ kí nǹkan burúkú kó torí bàbá mi ṣẹ̀. Mo gbọ́dọ̀ jẹ́wọ́ fún gbogbo ìlú mo ṣe jẹ́wọ́ ni.
Ká tiẹ̀ wá gbà pé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ǹjẹ́ ọjọ́ mọ̀ wípé òní wàràkà ló ba ayé mi jẹ́ tí mi ò fi sí nínú ilé rẹ ọlọ́jọ́ òní, tí mo lérò wípé ó gbà mí tọwọ́ tẹsẹ̀. Ìwọ ni ó kọ́kọ́ síwájú ogun láti lọ kọjú òní wàràkà.
Tó bá jẹ́ pé n tó ń ronú kó ń bẹ̀ ná o, o ò lè gbéṣẹ́ akọni ọkùnrin wá bá mi.
Síjúadé, Irú ìfẹ́ wo gan-an ló ní sí mi?
Ẹ̀yin. Ìfẹ́ ọkùnrin sóbìnrin náà ni mo ní sí ọ.
A jẹ́ wípé o ò nífẹ̀ẹ́ mi bó tilẹ̀ ń kó rí. Mo rí ọ ná.
Gbéríọlá, Gbéríọlá wà.
Jọ̀ọ́ lọ bí ọba lọ kọ́ lọ.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀sìn tó fẹ́ fún òye ti rí.
Kí ló dé? Kí lọ kógun jà akọni ẹgbẹ́ mi?
Ẹ kí ni?
Àá, èmi ẹ ṣerú rẹ̀.
Jagunjagun lẹ́yìn ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ mọ̀ fi tí ọba jọrẹ mọ̀ mọ̀ fi wéra wọn.
Èmi náà bí n bá rẹran màá ń pọ̀ ń pẹran. Bẹ́ẹ̀ ni mo sì ń jagun. Òun náà bẹ́ẹ̀ náà lòun náà ṣe ń ṣe. Wọ́n bí tó bá mọ̀, ológìní tó rọ ọmọ ẹkùn. Àwọn ara wa ti ríra wa o.
Àwọn ara wa wo ló ń ríra wa ní ẹni tí ẹjọ́ figagbága inú gbanú gbé ẹ mọ̀ pé kí ọmọ dúdúra lọ ni ẹ jẹ́ ọmọ ni.
Wọ́n láwọn ò ṣe.
Àní kìí ṣèmi fẹ́ yìí, kìí ṣèmi fẹ́ yìí.
Wá ẹ wo ẹ ní dẹ́gùn wò lára mọ́ sọ jáwèrè.
Wọ́n láwọn ò.
Àní fowó ṣe. Wọ́n sọ nǹkan kan mọ́. Inú ti ń bí o.
Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para ìyàkọ́ pàbó. Ẹ má ṣe kàláyé torí àárọ̀ run, ẹ má ṣe kàláyé o torí àárọ̀ run, tá a bá dé bòde a ó rojọ́ o. Ìgárá ní dàgbà tí wọ́n mú ìsímọ́lá ìdí ìjọyè yẹ́ bọ́lá lè dé ọ̀run. Ìgbà tí òbí ó bí ẹgbẹ́, ìgbà tí òbí ó bí àjàbò, ìgbà tí òbí ó bí àfẹ́rí ó wá bí ẹbọ tí sọmọ kẹyìn wọn léje léje. Ìsímọ́lá súré tètè wá wà gbẹbọ. Ẹni pé símọ́lá lẹ́bọ rẹ̀ ọ̀dà. Ìsímọ́lá dé o, ẹlẹ́bọ rúfin o. Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para ìyàkọ́ pàbó. Ẹ má ṣe kàláyé torí àárọ̀ run, ẹ má ṣe kàláyé o torí àárọ̀ run, tá a bá dé bòde a ó rojọ́ o. Àsìmọ́lówó gbàgbà mẹ́rin abọ́nìkan fàmùgbẹ̀mùgbẹ̀ bọ́jọ́ bá là má là bọ́jọ́ bá tètè là má lọ́la tèmi fíkanfíkan ojúmọ́ kì í má kí tèmi tó mọ́ pẹ́wẹ́.
Àkànjí. Àkànjí ará òde àgbèrí, bàbá yín òkú ní kàánú.
Owó ni bàbá yín ń yá.
Èmi lọmọ òní máa so oògùn, ọ̀la máa so oògùn, ọ̀tún la máa jáàgùn wò. Ẹ káwọn arúgbó parúgbó ẹ̀ mọ́ ìpínlẹ̀ pẹ̀kú bàbá mi fẹ́ sọ̀rọ̀ bọ́ bá dọ̀la. Lọ́ọ̀gùn ọmọ. Ẹ káàrí ẹ̀yọ́ ọmọ yìí.
Akànjí, mo fẹ́ o bá mi kógun jàlú kan ni.
Ó fẹ́ kógun jàlú kan?
Bẹ́ẹ̀ ni.
Ìlú wo kí wọ́n ṣe? Ṣé ó fẹ́ fi ọ́ ṣòwò ni àbí ká pa gbogbo wọn rẹ́ pátápátá, wọn mọ̀kù kan ká tú ọ́ dànù bíi gbẹ́gi ojúde?
Àníkẹ́rú ó tàkìtì ó nílẹ̀ le ṣàtàyè la ní ó ta ni. Eré ní bá máa kú nu wọn kó kú, àmọ́ ikú wọn ò dowó fún wa.
Ọ̀dà bẹ́ẹ̀. Ẹ dákun, ìlú wo lọ wà ń sọ gan?
Ìdí àpẹ ni.
Ìdí àpẹ.
Bẹ́ẹ̀ni, ẹ̀tọ́ mi kan ń bẹ lọ́wọ́ wọn, wọ́n sì kọ̀ wọ́n lọ́wọ́ ò ní sọ wọ́n náà wọ́n tẹ̀ mọ́lẹ̀. Mo wá rò pé bí wọ́n bá bá ń kógun jà wọ́n, tí o bá mi kógun jì wọ́n tó ṣe wọ́n ní ṣìbáṣìbò, ara ò yá wọn láti wá sọ́dọ̀ mi kí n lè gbà wọ́n sílẹ̀.
Ó ti yá, iṣẹ́ ìṣe ìrìnjú òwò ṣe ń béèrè òwò àdá kì í padà tọkọ nìkan ní yọkọ lẹ́nu, ẹnìkan ò sì ní dísù ògìrì sákọ́ lọ́wọ́ lóko bàbá ẹ̀pẹ́ ọmọta ẹ bọ́ bá ti wá ya egun tiẹ̀ ó ti yọ̀rẹ̀ tèmi ẹ yo.
Má jẹ́ adé ìrìnà pẹ̀lú ohun tó bá ti yá ń pẹ́. Gorí èékánná ajá ẹ̀tùbọ̀ àtàyà ń bẹ ní àyè o. Ẹ ṣé o sì mọ̀ pé ọjọ́ tó gìrì ṣakó bá tagbò ọjọ́ náà nìkan lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti yá.
Ó ti di ṣíṣe o.
Ẹ̀yin ọmọ yìí, ṣé kìí ṣe pé ẹ fetí léde gbọ́n tá à ń sọ? Ẹ má dán wò.
Àròkọ ogun ọkọlù, ẹ má bínú, ìlú wo abẹni wo ló pàrokò ogun ránṣẹ́ sí wa nídìí àpẹ?
Ẹ̀dùn náà ṣẹ́rù ń bẹ̀ yín.
Ẹ̀rù bọ́ o, èmi á gbọ́ kíkan lẹ̀kùn má bẹ̀rù, kán pógún kán pé gbège, àrùn àrùn wọn tẹ̀síntẹ̀sín ni.
Àmọ́
Ẹ jẹ́ ká fura o.
Ẹ jẹ́ ká fura dáadáa, nítorí pé àwọn àgbà sọ pé ìfura làgbà ògùn. Ká mọ́ fojú dìtẹ̀ ẹranko kínkín, ká fura sáwọn àlejò tí ń bẹ láàrin wa, nítorí èwo nínú ìlú àmọ́ náà tí ń bẹ lágbègbè wa tí ó gbójú pààrọ̀ ogun ránṣẹ́? Wo ni ni ò tó wo ni ní, àbí wòyàn ni ò tó wòyàn? Àti ẹ̀gbọ́n tóbi eléyìí tó jẹ́ ọkùnrin agbára bí àdá.
Kí mo ṣe o?
Kára ó lé ní o máa tẹ̀lé wa bọ̀ ní ìgbẹ̀jọ́ ní báyìí báyìí báyìí.
Ẹ fún mi lásìkò díẹ̀, ẹ jẹ́ má ṣọ.
Dúró bí tó déhùn, tó bá ilé kọjá bí tó déhùn, gbogbo ìbọn tó wọ yóò dáhùn lára rẹ.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Èmi agbára bí àdá, èmi ìpàǹkórè lùbọ́ tí ń sọmọ odó gbàhán gbàhán gbàhán, ọmọ ọlọ́ta tí ń lù yẹ́ ẹ̀ lórí po po po. Eré là fọmọ arò ṣe.
Ẹ̀mí ló mo ti kọ́ yín pé àdúrà òun ló ṣíwájú ohun gbogbo.
Bẹ́ẹ̀ bá ṣe tán, kẹ́ ẹ bá mi ládàkárí ó lè.
Orí ní báyìí ọkàn wa balẹ̀ nítorí àwọn tí mo rán sí ọ, wọ́n jẹ́ kí n mọ̀ ẹ́ pé ọkùnrin làdá, ọkùnrin làkọ̀. Ọkàn mi balẹ̀. Àbẹ́ẹ̀rí ẹ̀yẹ tí ń ṣe bí àṣẹ òjò lóńgó.
Kárólé, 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 ẹ ṣeun.
Ó jèrè.
Ẹ̀yin ń bo gan-an lógún tí ń bọ̀ tẹ́ ẹ fi rò pé mi mo ránṣẹ́ ogun?
Wò ó, já mẹ́nu kó ń bẹ̀. Àṣẹ̀ṣẹ̀ rúnde màjèṣí, bí ogun bí ogun, bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀, bí ìjàngbọ̀n ní ọmọ ọ̀ṣẹ́ lòmíì. Láì mọ̀ yí pé bí ogun bá wọ̀lú, àtògùn àtògùn fìtìnọ́tì ni ó gbà lọ́wọ́ ẹni. Wo, já mẹ́nu kó ń bẹ̀ o.
Ó dà, kò burú. Kárólé, ǹjẹ́ ẹ ti wá bun yèyé Gbérí Ọlá gbọ́?
Gbérí Ọlá, Gbérí Ọlá.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ń bọ wọn wá sí. Káṣẹ̀ lágbègbè wa bí àwọn ìlú àmọ́nà tí ń bẹ́ ń tòsí wa yóò sì dá. Ibi tá a wà yìí sí Dàhọ̀mì. Ta ni ó lọ? Ṣọ́ọ̀bà ń wa lọ.
Kárólé, fọkàn yín balẹ̀, kò sógun tí ó jàlú yìí mọ́.
A dúpẹ́.
Ṣé ẹ rí gbogbo àwọn jagunjagun tí ń bẹ ní gbogbo agbègbè yìí pátápátá, ìjánu wọn ọwọ́ yèyé Gbérí Ọlá ní ń bẹ. Ṣe fọkàn yín balẹ̀.
Ọ̀dọ̀ dákun, ó jẹ́ kí n mọ̀ pé àti jagunjagun ni o, àti gbésùmọ̀mí àbí kí wọ́n ti
Gbogbo wọn pátápátá.
Ìjánu wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ Gbérí Ọlá ló wà.
Ọwọ́ yèyé màámi ló wà.
Èmi Gbérí Ọlá ni mo ránṣẹ́ ogun sí yín. O.
Kí la ṣe? Ilá ṣe wá dọ̀tá ọ̀bẹ lójijì.
Ẹ̀yin, mo rí i pé èèrà wà létí ọpọ́n. Ta làwọn èyí?
Dododododo, mo mọ ibi tó ń lọ. Gbérí Ọlá.
O.
Èèyàn lèèyàn mọ̀ jẹ́, ṣùgbọ́n sórí àwọn méjèèjì tó ń wò yìí, akọni ẹ̀dá ni wọ́n nínú ìlú yìí. Wọn ò ṣàjòjì, ọmọ ilẹ̀ yìí ni wọ́n.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi ni mo bẹ Àkànjí Ọ̀nì Wàràkà níṣẹ́ ogun sílùú yìí.
Ẹ mo tún béèrè lẹ́ẹ̀kan sí, àbí ẹ ń wò mí ní kí lẹ̀ṣẹ̀ wa yóò ṣàníhun tá a ṣe.
Mo mọ̀ wípé bí Ọ̀nì Wàràkà bá gbọ́n bí ifá, tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, wọn ò bí dá kó kógun wọ inú ìlú Ìdí Àpẹ́ yìí kó fara re lọ.
Náà ronú bó ti rò ó. Ìkà làwọn agbésùmọ̀mí, bí wọn ò bá rèèyàn gbé, wọ́n sì tiná bọlé tí wọn ò ní kọ̀ kí n tó dá ó bàjẹ́.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin, mo ti ṣètò ohun ìjà ogun lọ́pọ̀ yanturu, agbára bí àdá ló lè sọ.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, kára ó le. Kódà àwọn ìṣe tilẹ̀ yìí rárá, àwọn nǹkan ìjà tèèbó lolúwa mi kó wọ̀lú wá.
Ẹ wá wo o, kì í ṣe ohun ìjà ogun nìkan o, àtàwọn ọmọ ogun tí ó ràn yín lọ́wọ́, àwọn akọni ogun tó sán ogun dáadáa nígbà tí Ọ̀nì Wàràkà bá ń bọ̀, wọ́n ti wà ńlẹ̀ láti ràn yín lọ́wọ́.
Dákun ìyá mi, àlàyé ohun tó ń ṣe ni pé àwọn ọ̀pọ̀ nǹkan ìjà ó ti wà ńlẹ̀
Yabutu.
Tàwọn gìrìpá tó ṣe pé bógun bá dé, wọ́n kojú rẹ̀ lọ́nà kan náà.
Baálẹ̀.
Àwa náà tó ń wò ńlẹ̀ yìí, ẹ mú èkì ẹran bí ọ̀rẹ́ kọ̀,
Bó bá dìjà yóò dìjà, bó sì ṣogun á jà.
yóò Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ọ̀sọ́sàmì àádágbádá ẹ̀ẹ́dọ́nà ohun tó wà nílẹ̀ yóò kàn yín, ẹ sì dákẹ́ rọ́rọ́ bí ẹni tí ó àbí.
Káàrọ̀ ni ipa abẹ́rẹ́ yín báyìí lókun ti wá ń tọ̀, tẹ̀ bá lógun ti yá, a ó ti yá wa náà ni.
Pé ọ̀nà tábẹ́rẹ́ bá tọ̀ lókun díẹ̀ ó gbà. Ẹ ké sáwọn ọmọ yín, ẹ ní mo ní kí wọ́n gbáradì.
Ọkọ ìlú, mo rí yín ná.
Ó jèrè bí ọmọ ọ̀nàjà, iṣu ọba jiná fún ọ jẹ.
Èṣù láàlú o, èṣù láàlú mo dé o. Láfihàn ọmọ ẹlẹ́ni tí ń jẹrí ẹni, àfàdá tọrọ epo, àfọ̀bẹ́gbẹ̀ ní àkàrà. Òfé bàtà kùjọ lámúlámú, àlàmúlámú bàtà ó ń bọ̀ láàrin ẹ̀pà, àtàrí èrí fíofío. Ọpẹ́lọpẹ́ gíga tẹ́bọrága, ọpẹ́lọpẹ́ gígùn tẹ́sù ọ̀dàràgùn. Láàlú mo wá dé báyìí o, láàlú o, nítorí Àkànjí Ọ̀nì Wàràkà ni mo ṣe wá o. Ó ní pé kò sí ohun tó fòun ṣe. Ó ní bíi ti bó o, ó ní wọ́n báwo ló ṣe jẹ́, ó lóò ní nǹkan kan, kò sí nǹkan tó fòun ṣe. Ẹ̀ ó wá ní inú bíbí mi ò fi ṣẹ́ ràn ẹ̀dọ̀ funfun mi ò bẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀, mo fẹ́ kó lọ bá mi sọ̀kalẹ̀ sílé Àkànjí Ọ̀nì Wàràkà. Àkànjí Ọ̀nì Wàràkà ti tọwọ́ òsì bọ ẹnu o. Ọ̀sán yìí láwẹ̀ kó lọ bá mi ṣe o. Èwílé adó ọmọ aṣọ̀tẹ̀ márùn ó dọwọ́ rẹ o. Erinmi lóde ọ̀wọ̀ ó dọwọ́ rẹ o. Òkú ọ̀nà kéèké tàlàbọ̀ṣe àgbógbómìjà awo wọn lóde ìkọ̀lé. Mo dé o. Kí ẹ wá lọ bá mi ṣe Àkànjí Ọ̀nì Wàràkà, kí ẹ ṣe bí ọtí ẹ tó ń ṣojú, kí ilé ẹ̀ kó má rojú o, kí ẹ̀fún mu, kí èdìdí àtòun àtàwọn aráalé rẹ̀ kí ṣìṣe ṣìṣe kó bá wọn, ṣìṣe ṣìṣe tó bẹ ewúrẹ́ tó fi ń gùn yá ẹ̀, ṣìṣe ṣìṣe tó ń bájá tó fi ń gùn yá ẹ̀, kó wá lọ bá Ọ̀nì Wàràkà àti ìdílé ẹ̀ o. Pọ́ àbọ̀wọ́n èṣù.
Ọgán ti yá o. Gbẹ̀rí ọlá ọmọ kejì ọlọ́kọ̀ọ́rọ̀ ọmọ gbòde gbẹ̀rí ọlá ọmọ ọba ìlú jáwé ará òde àgbẹ̀rí. Èmi ọ̀tọ́rọ̀ ogun owó ní o fún mi mọ́ fi jìjì nìkan mi eléwé nìran bàbá rẹ̀ ìlú jáwé ará òde àgbẹ̀rí. Ewé kan mọ̀ pé lóbùrọ̀ ilé ìgbà ìwé lọ́jẹ́ mi lójú ọlú alọ́gbà lọ́lọ́ mi ọ̀nà ráyè. Ìyáálé eléyìí nǹkan.
Òòṣà bàbá ń bò ojú ọkọ̀ tí yá o. Mo fẹ́ kó sinmi lọ kó sinmi bọ̀. Wọ́n ní àgbẹ̀rẹ̀ kò ní ogún, àrìnà kò ní ọgbọ̀n, pẹ̀kí mo kò ní àtọ́ta. Wọ́n ní àpàdé oṣooṣọ́mọjà ní akéde tí fi gbọ́ onídàgbò ní ẹnu. Kí n lọ rí kí n bọ́ rí o. Iye ọmọ tí alápẹ̀ ní bá kọrin ìgbàlẹ̀ ní kọ́bọ̀. Ìkọ́ àgbọ̀dọ̀ kọ́ bá láwọ̀. Kí n lọ báyìí kí n bọ̀. Gọlọgínní la díẹ̀ tó pé má bọ̀. Gbogbo ọmọ tí mo kó lọ kí kú ẹ padà sí ẹ̀dẹ̀ yìí o. Agbógi kọ́kọ́ rẹ mi. Ọ̀tẹ̀ mọ̀ká gbọ́dọ̀. Ọ̀ká sẹ̀kẹ̀ pàǹtẹ̀tẹ̀ fún ọmọ kéke. Àwọn àtẹ̀fọ́ arúgbó wọ́n tẹ̀ tàlùkò lóṣù. Ẹni àtẹ̀fọ́ onídàá ẹ̀mọ̀fẹ́ ẹyẹ ìdààmú àfi ju ẹyẹ tí wọ́n sọ ọba tí kò ná yẹrẹyẹrẹ. Kí lọ rí kí n bọ̀ rí o. Má jẹ́ fi gbé àgàrẹ̀ pọ̀ mẹ́nu o. Mo fi lé mi lẹ̀ fún ọ. Ìdùnnú tí mo fi lé mi lẹ̀ náà ni kí n dé bá nǹkan mi o. Ìgbà lé mi ò gbọ́dọ̀ fún àwọn lé mi ò gbọ́dọ̀ ya. Tó àbálẹ́sù. Kẹsì rán ọmọ àfidẹ́kọ́ mi ẹsìn.
Lóògùn ọ̀fẹ́ o.
Ṣé ẹ ti dé gàárì sí gbogbo ẹṣin mi?
Lákọ̀ọ́ni gbogbo wọn wà.
Ọ̀ya ìlọ́ya.
Oníranà àgbàyà.
Èé ti rí.
Mo ní irú fún yín ni.
Pékele.
Ẹ kú lóde akọni. Ẹjọ́ yìí fi pé kọ́ máa lọ.
Torí tó bá yẹ lọ, ìlọ kù.
Gbẹ́nu rẹ sọ̀hún.
Pẹ̀lú àwọn tó bá jọ lọ.
Gbẹ́nu rẹ sọ̀hún.
Èèwọ̀. Èèwọ̀.
Kí mo gbọ́ yìí?
Èèwọ̀.
Kí mo gbọ́ yìí?
Ọ̀ní èèwọ̀. Ìjáwé ọmọ ajínigbà oògùn. Èdè òbúrò ọmọ ẹkùn ààyè.
Ìwọ.
Ọmọ ajíjáwé gbogbo sọ ló kọ.
Òun retí kí n rojú òkú kí n má dé.
Àbí? Ọkọ mi Àkànbí. Mo lè tọ́ bá tì sínú ilé ńlé tó ń lé wa tají mọ́ lọ́wọ́ bí rẹ̀ kẹ̀kan ta o.
Olúwa mi, ẹ̀rọ.
Ogun èyí ò tí ì ṣetán, ìtura múnìjẹkùn.
Ẹ̀rọ, olúwa mi.
Bàmúdà.
Ẹ̀rọ.
Ẹ wá wá Àgbẹ̀kẹ́, èmi ni mo ṣe fún ọ.
Mo ti wá di Àgbékẹ́. Orí o mọ̀ sí o, mo padà di Àgbékẹ́ lójú rẹ̀. Mo ti wá jọ ìyàwó tó ń gùn lórí lójú rẹ̀.
Àgbékẹ́, kí ni mo ṣe? Obìnrin gidi ní ọlọ́dẹ mi, èmi rí ọjà rí, àfìgbà kan ní gbólóhùn aṣọ, kí wàá lóde.
Gbégún bá mọ̀ pé òun ó dèèyàn lóru, ìwọ̀nba ni yóò sọ̀rọ̀ lọ́sàn-án gangan.
Àgbékẹ́, ẹ ó ti yé mi, ó ti yé mi, mo rántí, àmọ́ má bínú.
Kí n má bínú?
Bẹ́ẹ̀ni.
Lémi tí mi ò da tó igbá dọ̀gọ̀ lójú rẹ̀, ní èmi tó fi wé àkàrà gbà lójú àwọn ìyàwó rẹ̀, òun fi mí kólẹ̀, òun fi mí kó gbọ̀nsẹ̀, òun fi mí kó dọ̀tí lójú àwọn ìyàwó rẹ̀, torí pé oúnjẹ ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ lọ́wọ́ mi, torí pé oúnjẹ ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ lọ́wọ́ mi, torí pé oúnjẹ ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ lọ́wọ́ mi, orí mi o.
Ojú ológun màmá rí o.
Bóyá jẹ́ mi o.
Ẹwà ọlá Àgbékẹ́, má bínú sí mi, má bínú. Àwọn àlàkọjá òun ìlàkàkà tójú àwọn aya lógún máa rí lọ́ọ̀dẹ wọn ni ó sì fọmọ jèrè. Má bínú, mo fẹ́ kó o wúre fún mi ní kí n lọ rí kí n bọ̀ rí. Ogun ti débòde, ogun tí mo wò ti súnmọ́ tòsí. Wúre fún mi kí n lọ kí n bọ̀ rí. Bá a bá dé, a wà yanjú ẹ láàrin wa èmi rẹ. Ti gbọ́? Má bínú.
Ó lọ rè, ó bọ̀ rè.
Àṣẹ.
Ìdá yìí lọ sógun kídà má bọ̀.
Àṣẹ o.
Àyún lọ, àyún bọ̀, ìyànwọ́ yún ẹnu.
Ṣeun dúpẹ́, ṣeun dúpẹ́, dákun má bínú. Ìlọ́yà gbòdì àpò.
Wọ́n ní agúdẹ lọ́tún, agúdẹ lọ́sì, ọ̀bàrà nàkí fọ́ yàlù mẹ́fà, ẹyẹ fẹ́ jẹ̀ fún ẹyẹ sẹ́ra, àkàlàmọ̀gbó fẹ́ jẹ̀ fún àwòdì. Ẹ̀lẹ́ ẹ bọ́ sí i.
Ẹ má jọ lọ, ẹ má jọ lọ, ẹ má jọ kú. Olórí burúkú yìí gbọ́dọ̀ mọ̀ wípé èmi Gbérí Ọlá ni mo ṣekú pa òun.
Ìyẹn di dandan.
Ah! Ah! Gbéríọlá, Gbéríọlá, ah! Ah! Gbéríọlá, ń gbọ́dọ̀ kú, ń gbọ́dọ̀ kú. Bàbá dá malakẹ lórí ewé àdéwé àmọ́ ẹbí wẹ́rẹ́.
Ó di dandan kó lùgbàdì.
Tá ń bí ọ ẹgbẹ́ iṣu kan yàn rádaràdán.
Èdùmàrè tó lànà tó lónìí ló lọ́la jẹ́ rán ọ létí díẹ̀ nínú ìwà ìkà aburú rẹ tó ti wù sẹ́yìn.
Ọmọ rẹ̀ mi lẹ́kún lọ dúró sọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́, mo fẹ́ ṣègbọ̀nsẹ̀. Má kọjá ibi tí mo ní o dúró sí o.
Ẹ̀yin ará mi, lílọ bá ṣe gbé mọ́, a sì máa gbé lọ́lọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará mi, nígbà táwọn adígara tí wọn jẹ́ ká nífọ̀kànbalẹ̀ àti dé ibi àgbé o, ibi àgbé nìyí o. Bẹ́ẹ̀ ni o.
Àwọn ọkùnrin wa wá ń kọ́.
Àwọn ọkùnrin wa tẹ́ni tó ti kú bá ti kú, àwọn tí ò bá kú ìjọ kan la pàdé.
Ẹlẹ́dàá mi. Ẹtúndé, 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 ẹtúndé.
Ẹ filẹ̀, ìwọ obìnrin yìí, àṣọ lórí ibú ni ọ́.
Ẹ gbà mí o.
Bí ìbá wa ṣe pé ikú ní yún Ọlọ́run, ẹ yòókù rẹ rí wa wọ́n sì ń bá búbú.
Ìkúnlẹ̀ abiyamọ, ìkúnlẹ̀ abiyamọ. Ẹ ṣàánú mi o.
Ikú tí ń yún Ọlọ́run ti ṣetán tí ó pa ọ́.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Gbà lọ́wọ́ mi. Ọ̀ya aran bí tó fẹ́ lọ. Ọ̀ya aran.
Àkànjí ó ní wàràkà, ọmọ àtòkìtì ẹ̀fọn wá aṣọ lọ́yọ̀ọ́ lé. Ọ̀yọ́ lọ́dún ní bàbá wọn òrèlé mọ́. Ewé ẹ̀fọ́ ní bàbá wọn lọ́rẹ̀ já lẹ́yìn odi. Lòbùrọ̀ bá pàdé ọmọ ẹkùn lójú ọ̀nà. Àgbèrè ní ẹ̀pá, òbúrò ni wọ́n máa pa. Àgbèrè òníkà nínú ọwọ́ ní bàbá wọn yá. Oníṣègùn bá rẹ̀ ní lójú ẹnu ẹ̀ fún yóò jàre ẹni ó fi wọ́ pa.
Mo dẹ́rù, ọmọ mi ni wọ́n lè lọ yìí o. Mọ́mọ́ ìjọ ọkọ ọmọ mi bí wọ́n ṣe ń pa àwọn ọmọ olómọ látúrà. Mo dáràn, Elédùmarè, ọmọ mi, ọmọ mi, orí mi mo gbà bòde ọmọ mi.
Kúlẹ̀. Wọ ẹ dà mí láàmú gan.
Ìwọ.
O kéré.
Ìwọ.
Káró lé o.
Ìwọ.
Ó dà mí láàmú pọ̀.
Ìwọ ló ń gbé mi sáré káàkiri inú pápá. Ọmọ ṣe o.
Káró lé.
Tí ìbá ṣe pé mo wọ́jọ́ orí mọ́ la pé kíkéré tó kéré nbá ni wọ́n pa ọ́ lápàládọ̀.
Lápàládọ̀ náà tántèrè.
Wọ́n ní àpàdá ní tọ́ka, àpàlà yantiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rín àárín tákìtì ní tẹ̀yọ̀ ha. Ó dúró lóko, ó bẹ̀rẹ̀ lóko, ó fẹ̀yìntì gé àkókò lójúdi oko. Adífá fún àgànà, àgànà tí ó jolóko láì bá tán. Gbogbo tí n bá sọ fún ọ lónìí, o gbọ́dọ̀ yọ̀rọ̀ ẹnu mi padà. Kọ́ ọ má lè wí nǹkan kan mọ́.
Àṣẹ bẹ́ẹ̀ ni.
Ẹ kú bẹ́ẹ̀, ẹbílà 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 sẹ́yìn. Ọ̀yàǹdè. Tìrà.
Mo dànù. Orí mi, orí mi, orí mi mọ̀ burú, orí mi mọ̀ burú. Mo dáràn, mo dáràn.
Ẹ rojú ayé.
Ẹ̀dá tó mọ̀ ṣe òkùnkùn kó mọ̀ ṣe dóṣùpá lóró. Báwo lórí ibú yìí bí wọ́n ṣe pé mi àtìyá mi níyànú ní abúlé ọ̀jẹ̀.
Wọn ò tún pé mo kéré, wọn ò mọ̀ kàn pé ọmọ kékeré ni mí tí wọ́n fi fi ipá gba ìbálẹ̀ mi. Kí wá ṣòun nìkan lójú àwọn ẹhànnà rẹ̀. Mo ti kékeré jáde, ó sọ mí dàrò. Láti kékeré mi kò jẹ́ ìrílé ọkọ gbé. Àìrílé ọkọ jókòó mi ló ṣekú pa àwọn òbí mi tó gbà mí lágbàtọ́. Sílé ọlá Àkànó, ọmọ oníkọ̀ ọ̀dájú, ọmọ oníkálukú pọnmi roko, èyí tí ò pọnmi roko nínú wọn, òǹgbẹ gba ọ̀tẹ́ ẹ̀ pa. Kàrẹ́ bàbá mi.
Wò ó Gbéríọlá, eléyìí ò gbọ́dọ̀ tí ì kú. Ẹ bá mi kó ẹ̀wọ̀n sí lọ́wọ́ àti sẹ́sẹ̀ rẹ̀, wọ́n sì fi ọ́ ṣẹ̀sín láàrin ìlú kó tó di pé ó lọ.
Ikú olórí ibú yóò dá nǹkan kan fún mi. Bí ìyá mi bá ń bẹ láyé bí òsì ń wọ́n mọ́. Ìyá mi ewé jókòó Àbẹ̀bí, ọmọ kúkọ̀ yìí lábúlé ọ̀jẹ̀. Òun ṣe dá o.
Ọmọrẹ̀mílẹ́kún ọmọ Jàwárà. Èmi ìyá rẹ tó ń wá rèé.
Balẹ̀, ìyá mi rèé lóòótọ́. Mo sì dá ìyá mi mọ̀ dáadáa.
Èmi ò sọ ń gbérí ọlá o. Ọmọrẹ̀mílẹ́kún ni orúkọ tí bàbá rẹ sọ ọ́.
Ọmọrẹ̀mílẹ́kún ni mò ń jẹ́ lóòótọ́. Abúlé ọ̀jẹ̀ ni wọ́n ti bí mi. Sílé ọlá àtaya rẹ̀ òdèrè ni wọ́n pa mí lórúkọ dà sí gbérí ọlá ọmọ wọn tí wọ́n bí tó ṣaláìsí.
Ìyá yìí ló bí lóòótọ́ o, torí ìyá sọ tó jọmọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ tí ọmọbìnrin kọ́kọ́ kọjá.
Ìyá wa, ọmọbìnrin ó jọ ọmọ mi táwọn agbésùnmọ̀mí gbà lọ́wọ́ mi.
Sẹ́yìn bímọ rí ni?
Èmi èé ṣàgàn, mo bímọ rí, wọ́n ti fowó kọ ọmọ pè mí rí.
Eléyìí tí mo wò kò lè jọmọ yín. Gbajúgbajà jagunjagun ìlú mọ̀ká tí gbogbo ayé dámọ̀ òun lèyí tí ń lọ yìí. Kì í sọmọ yín ìyá.
Lọ́mọ yìí.
Kì í sọmọ yín.
Ẹ kò tí ẹ lè jọmọ mi, ṣé ẹ mọ̀dí òun kọlà, ọmọ tèmi ọkọlà.
Ṣe ti rí pé yàtọ̀ bẹ́ẹ̀ láàrin kò lè jọmọ yín, ṣé ẹ gbọ́.
Ẹ ṣeun.
Mi mọ̀ pé wà ń tòsí mi. Ọmọ abúlé ọ̀jẹ̀ ni mí lóòótọ́, mo sì rántí dáadáa. Àmọ́ ìyá mi, ẹ wà láyé lẹ béèrè mi.
Mo wà láyé, sójú iná lè wùrà ń wurun. Ọwọ́ ta ni mo ti fẹ́ béèrè rẹ? Ohun tó sọ ọ́ di ẹni tó wà lọ́dọ̀ Sílé, òun mo fẹ́ gbọ́ báyìí. Nítorí pé Sílé ọlá ni bàbá tí mo bí ọ fún. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, tí ẹ bá gbà mí láàyè n ó sọ tẹnu mi.
Ọ̀rẹ́ mi, ọpẹ́ lóde tó lọ wò.
Ẹ ṣe bí mo ti lè pa gùrù kúrò. Òde ọmọ mi kan akọniṣe ní ẹ ọmọlúàbí ní.
Ẹ̀yin ìṣòro kìíní tó ń gbé fún mi o, tó ní mọ́ fi sára rìn dẹ̀ o, bí mo ṣe já sára báyìí, gbogbo ara mi dìde ni, gbogbo ẹ̀ dìde báyìí ni.
Ẹ kàn pàtó máa ṣe báyìí.
Ìwọ ló kù sí lọ́wọ́ o, torí gbogbo ara mi ló dìde o.
Ṣé ká bọ́ owó Lùkù?
Yóò dà fún ọ. Mi ò kọ̀ lọ́wọ́ tí mo wà yìí, mi ò kọ̀ lọ́wọ́ tí mo wà yìí.
Yé ní ilé kàn forí gbígbẹ́ ṣe ń lé ikú. Ewé jòkó, mo máa ṣètò kọ́ máa dá mi sí mọ́jọ.
Ọwọ́ o ṣeun.
Náà ṣe rúra. Ewé jòkó, ewé jòkó, ewé jòkó. Kábí òun bọ́ sí báyìí, ń sún mi lára ọgbàwé. Ìwọ fẹ̀gbẹ́ lélẹ̀, máa gbé ìgbésẹ̀. Fẹ̀gbẹ́ lélẹ̀.
Mo gbọ́, mo gbọ́, ọ̀rọ̀ rẹ ti yé mi. Ah, ọ̀rẹ́ mi, ọmọ tó fún mi tààjọ gbà mọ́jú yẹn, ọmọ ni o, Ó jìgbìjìgbìjìgbì ó wà ọmọ ni.
Ọgbà yigiyigi. Yóò kárìkè kárìkè.
Ẹ dákun, èló ló ta fún mi?
Tẹ́tà báwo ọmọ lásìgbà.
Ọ wá sìngbà ni. Èmi ò sanwó ẹ.
Bàbá rẹ̀ jẹ mí lówó.
Iná mò ń sọ, èmi ò sanwó ẹ kó yọ̀ǹda fún bàbá rẹ̀. Mo lè fẹ́rú méjì pààrọ̀ fún ọ.
Yọláwì ọ̀yà kẹ̀ àmọ́ èsì wọn ò lè gbà tí lọ́ọ̀ mẹ́. Ṣé ọmọ máa mú lọ báyìí ni?
Rárá o, n ò ní máa mú lọ o. Ìwọ sá yọ̀ǹda rẹ̀ kó máa lọ ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀, ẹ kó fi jàǹfààní pé èmi àti ẹ̀ àjọ wà mọ́jú.
Ọmọ gbà yọ̀ǹda kò rè ní.
Mo sanwó rẹ̀.
Òun mọ̀ sórí ire o. Ọ̀sẹ̀ kọ́pá fi wẹ̀rẹ̀.
Èmi náà mọ̀ o.
Báyé ṣe yẹni náà ejù bẹ́ẹ̀ lọ. Ọmọ wọn ṣe ọmọ ẹni bá pàdé kọ̀rọ̀ ẹni máa bẹ̀rẹ̀ sí ẹ dá. Ẹlòmíràn àgbègbè sẹ̀ báyìí òun tẹ dá máa dá mọ́. Ẹlòmíràn kò bá sì pàdé ẹlòmíràn báyìí òun bàjẹ́ abẹ́rẹ̀ sí ẹ dá òun sórí rere ní.
Àbí
Ẹ mọ yọ̀ǹda rẹ̀ ejù bẹ́ẹ̀ lọ.
o ṣeun ọ̀rẹ́.
Inú mi yóò dùn bí mo ṣe rí yín lẹ́nu rẹ̀ báyìí kọ́ ọmú rẹ̀ yé ní lọ́dà.
Níbi ọ̀tí yá báyìí ẹ̀kan pọ̀ ọmọ yìí. Ewé jòkó, ewé jòkó.
Ó bàbá.
Àbíká bíbọ́ máa bọ̀, máa bọ̀. Èyí ṣe mi lọ máa kúnlẹ̀ síwájú rẹ̀, kúnlẹ̀ síwájú kí mo rí rẹ̀. Ẹnẹ́yẹ kọ́ máa yí báyìí, kọ́ máa yí báyìí. Ọ̀gbàwé ọ̀rẹ́ mi kọ́ máa lọ.
Ah! Ẹ dákun, kí mo ṣe bàbá? Ṣé mo ṣẹ̀ ni?
Ó ṣe dáadáa ló ṣe, ó ṣe dáadáa.
Ọ̀gbọ̀n bí ẹ̀yin kọ́ mọ̀ sí gbà mọ́ ẹ̀yin owó òun òbí rẹ̀ jẹ mí lóun ti bí.
Ah! Ẹ ṣeun bàbá, mo mà dúpẹ́ pé ẹ ti bá mi san gbogbo owó táwọn òbí mi jẹ. Ah, ẹ mọ̀ ṣeun o, ẹlẹ́dàá mi mọ̀ ṣe o. Ah, Elédùmarè mọ̀ ṣeun.
Ètò tó gbà kò rí mú délé.
Ah, ah, bàbá ẹ mà ṣeun, Elédùmarè ó bá ń san yín lẹ́san.
Àṣẹ.
Mo mà dúpẹ́ o.
Ọ̀kàrẹ̀,
Ah, sí pé mi náà padà gbòmìnira. Ah, ẹ ṣeun o.
ọ̀kàrẹ̀, ńlẹ́
Ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ jù bẹ́ẹ̀ lọ kí tèmi ti rí.
ńlẹ̀.
Ah, ẹ ṣeun bàbá o.
Ìwọ nǹkan kí òun ó ṣe yẹ́gíyẹ́gí, ọgbà yẹ́gíyẹ́gí.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ṣe rí i pé àwọn aráabí tá à ń wí wọ̀nyí, wọ́n ṣèkà, wọ́n dá oró púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kọ́ wọ́n sọ́dọ́mọ àlè, wọ́n sọmọ míì dẹni tí ò nílé mọ́. Wo wọ́n dá ìyá lẹ́bi, ibo ló fẹ́ kí ìyá wà ọ́.
Ilé-ẹjọ́ yìí rán ìwọ Dr. Williams sí ẹ̀wọ̀n ọdún 10 fún ìwà ìdójútì pẹ̀lú iṣẹ́ àṣekára.
Àṣé gbogbo I love you, gbogbo mo nífẹ̀ẹ́ tó ń sọ kiri láti yí ọdún yìí tí mo ti mọ̀. Àṣé ọ̀rọ̀ ẹnu lásán ni. Àṣé ìfẹ́ orí burúkú, ìfẹ́ orí burúkú ló ní sílẹ̀ láì kìí ṣe mi.
Ẹ máa tí rí nǹkan kan. Ah, èmi máa gbé yín débẹ̀. Kékeré máa lè rí, a máa kàn ṣe rí ọwọ́ màá ní.
Bá ṣe wà yíyàwó lọ́fíìsì, but you can tell we are living abájọ lórun.
Ilé ní sùúrù fẹlẹ́ náà. Aṣọ ọmọlọ́mọ olórin kan ó ní oṣù Ọlọ́run ò bójú mi jẹ tó yẹ kí lè wá bójú mi jẹ.
Ó sọ pé kó jẹ́ kí n set lady yẹn kó wà láyé tí kì í náà wà láyé. Gbogbo rádàrá tó ṣe ní owó ni ó ṣì tó gbà broad daylight.
I love you, babe. Don't miss me much, right? I love you.
Ìgbà wo ló wá di àtúnrọ́ tàbí ìlú báyìí?
Má pẹ́ rárá o, ẹ sá mi jẹ́ kó tó lọ́nà.
Èmi náà mú kan look soft ní o, tó dẹrùn o, tó rọra yí lọlẹ̀ díẹ̀ ní o.
Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para yàkọ́ pàbó. Ẹ má ṣe kàláyé torí àárọ̀ run, ẹ má ṣe kàláyé o torí àárọ̀ run, tá a bá dé bòde a ó rojọ́ o.
Ìgárá ní dàgbà tí wọ́n mú ìsímọ́lá èyí tí sọ yẹ̀yẹ́ bọ́lá lè dé ọ̀run. Ìgbà tí òbí ó bí ẹgbẹ́, ìgbà tí òbí ó bí àjàbò, ìgbà tí òbí ó bí àfẹ́rí ó wá bí ẹbọ tí sọmọ kẹyìn wọn léje léje. Ìsímọ́lá súré tètè wá wà gbẹbọ ẹni pé símọ́lá lẹ́bọ rẹ̀ ọ̀dà ìsímọ́lá dé o, ẹlẹ́bọ rúfin o.
Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para yàkọ́ pàbó. Ẹ má ṣe kàláyé torí àárọ̀ run, ẹ má ṣe kàláyé o torí àárọ̀ run, tá a bá dé bòde a ó rojọ́ o.